Ní jèrè láyé. Olórí burúkú obi èlò wájú wájú wá sọ̀rọ̀ visa ẹ̀ máa bàjẹ́ ni olóṣì. Can you imagine? Kí ni ọmọ ẹranko, ọmọ olóṣì, ọmọ tẹ́lẹ̀ kò bí àwọn olóbí ẹ. You dare open your mouth like a gutter, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Ọmọ mi sì wá rí bọ́ kìwé ọwọ́ ẹ̀ ni. Ó ṣe ń gbẹ̀mí olórí burúkú, ó sọ̀rọ̀. Àwọn tó bí ẹ ò ní jèrè, wọ́n ò ní jèrè ayé, ò ní jèrè àwọn tó bí. Can you imagine? Ẹranko ní ẹni ó wà UK, ó sọ̀rọ̀. Lọ Saudi Arabia náà. Ìyálà yẹ ẹ̀ tó lè bẹ̀ṣọ́ jèrè ni. Ìyálà yẹ ẹ̀ tó kú sí bẹ̀ṣọ́ ọmọ sàárè wọn. Ṣé ẹranko ní ṣe ṣí èrè ni? Àbórí ẹ burú, àbò ní mental illness. Ẹ lọ́wọ́ ló ṣe lóyìnbó tí fọ́tò tí mo lọ́wọ́ kíní ẹ̀ ń sìn kíní àwọn ẹranko tó ọ̀rọ̀ ayé wá yìí. Ànábì ò ní jèrè, Allah ò ní jèrè, wọ́gùn ò ní jèrè, àwọn tó bí ò ní jèrè ẹ̀. Ó bóyá wáyé tó sọ ọjọ́ ọ̀rọ̀ bí ẹranko. Ah, ta ló yọ ẹ fílẹ̀? No, ibi ìlú London ló ń gbé náà. Ó lọ sí olórí burúkú, ọmọ àlè. Ó ṣorúgbọ, ó ṣòkò bíbí ládìn. Gbogbo iná máa dìpọ́tì ẹ̀ ní kùkan. Ìyálà ìyá ẹ̀, èmi àtàwọn daddy ò sínú set. Can you imagine?
Yeah, ẹ ṣé bàbá bàbá.
Bàbá Nasaji, Bàbá Nasaji, èèyàn kan wà lókè yẹn, ó nù Bàbá Nasaji.
Ẹ kó ṣàlàyé tẹnu wọn.
Pẹ̀lú ẹ ṣe sọ̀rọ̀ àgbọ̀yìn
Olóyè kó àgbọ̀ tí yín sà.
Àwọn Mùsùlùmí yẹn, bọ́n ṣe máa ń ronú gan-an.
bàbá.
Ah, ẹ̀sìn yẹn ó ti damage ọpọlọ wọn. Ó yẹ kán lọ check gbogbo ọpọlọ àwọn mùsùlùmí, kán gbé gbogbo wọn lọ sí psychiatric.
They need they need They need to unlearn.
Ọpọlọ wọn ò wá òkè.
Wọ́n ní láti unlearn, ó difficult fún wọn ní kíní yẹn ti wọlé.
Yàtọ̀ sí ọ̀lẹ́ gan, yẹ kán lọ check ọpọlọ gbogbo wọn, wọn ò think straight bí normal human being mọ́.
Sún.
Hello. Hello.
Bàbá náírà ìjìmọ̀ á gbọ́ tí yín.
À ń gbọ́ yín, ẹ ló ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o. Mo rò pé wọ́n switch off ẹ̀ tẹ́lẹ̀ ni.
Fún ara yín lẹ pa o. Ó yá, à ń gbọ́ yín sà, kí lẹ ní fún wa?
Ah, nǹkan tí mo ní fún yín lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí ẹ̀ ń yanjú níbí báyìí, kọ́lọ́run dúró tẹnì kọ̀ọ̀kan wa, kó dẹ̀ máa da gbogbo iṣẹ́ tí a bá ṣe, kó má dàlú wá láyà. So ẹ̀mí kàn máa gbà wá ní ìmọ̀ràn wípé gbogbo bá a ṣe ń bú Allah, tá à ń bú ànábì yẹn, gẹ́gẹ́ bí Bello tó lọ bó ṣe sọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ míì téèyàn bá ń sọ, àwọn kan á máa sọ wípé béèyàn ṣe ń sọ yẹn, ọ̀rọ̀ burúkú ló ń sọ, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ dáadáa ni. So bẹ́ẹ̀ ṣe ń bú Allah, tẹ́ ẹ̀ ń bú ànábì yẹn, nǹkan burúkú ni, nǹkan tí ò dáa ni. So kò bá better tó wá jẹ́ pé ẹ̀yin ò gba Allah gbọ́, tẹ́ ẹ̀ gba ànábì gbọ́, kẹ́ ẹ fi àwa tá a gba Allah, tá a gba ànábì gbọ́, kẹ́ ẹ fi wálẹ̀ lórí ọwọ́ wa.
Ẹgbẹ́nu dákẹ́.
So bíbú yẹn
Ẹ kó sì lọ. Ànábì àti Allah jẹ́ bàbá yín àbọ̀jẹ́ ìyá yín?
Àní kẹ́ ẹ má bù là ń sọ fún yín.
Àwa la fẹ́ mọ dẹ́rù Allah
A sọ pé ó jẹ́ bàbá wa, a sọ pé ó jẹ́ ìyá wa. Ẹ má bù.
Ẹ̀yin wá ń dẹ́rù bà wá.
The same thing tá à ń sọ.
Ẹ̀yin tá à sọ pé wá enlight èèyàn yìí, ẹ̀yin gangan kò fi bẹ́ẹ̀ sẹ́kọ̀ọ́ lára yín.
Àwa tá à ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ kọ́ mọ ní kéwú, ẹ̀hànà lẹ máa ń kọ́ wọn, because gbogbo yín gan, bóyá játẹ̀ ń bá sùn gan, ó ti ń da brain yín rú, ó ti ń dà yín lórí rú. Ẹ kàn máa wọlé, ẹ máa máa wíwìkúwì.
Àkànbí ọlọ́ba, jẹ́ kí àwa fún wọn jẹ.
Bí tó bá jẹ́ sí ẹni kó lọ mọ̀, ìwọ ló mọ̀ wọ àtàlà. Ẹ̀yin ẹranko yìí, gbò bá yá gan, wọ́n máa separate yín gan, kẹ́ ẹ mọ́ kó lọ inú igbó bí tó ẹ ti ń darun káàkiri. Ẹ wà nídìí pípù yìí, ẹ dẹ̀ má wà á mọ́ nígbà tẹ́nìkan kò pè yín.
Ẹ ní sùúrù ìyá mọ́mí, ẹ ní sùúrù. Ìyá Ọ̀yọ́ jẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn tán náà. Bàbá Nánájì, mò ń gbọ́ tí yẹn jọ, ẹ jẹ́ jọ.
Bàbá bàbá kò nídìí.
Ẹ jọ.
Normally kí n tó join yín bíbáyìí, mo ti mọ̀ pé èébú náà lẹ máa bú. But èébú tẹ́ ẹ bú yẹn,
Wọn ò gbọ́ wọn. Ẹ ní sùúrù sẹ́ ẹ̀ à.
Àdìbá ànábì náà bú.
Tí ò ṣe bàbá.
Èébú tẹ́ ẹ bú kò ní káwa má sọ tiwa fún yín.
Òun náà ni olórí ibú ìyálàyẹ
So ẹ bú wa, ẹ bú wa, kò ní ká má sọ tiyín fún yín.
Wọ́n sọ̀rọ̀
So yín tẹ́ gbogbo èyí tẹ́ ẹ wí yẹn kò lẹ̀ má wa lára.
Olùsí oníyà.
Kò lẹ̀ má wa lára.
Mọ̀mọ́dù jẹ́rẹ̀ rẹ̀.
Tẹ́ ẹ bá bú wa jù, wèrè ó ṣe yín, nǹkan ó ṣe yín, ẹ lè kú lójijì tẹ́ ẹ bá bú wa jù.
Wèrè tí ń ṣe ọ́ tó fi já wá Ẹjọ́ daddy mi, ẹ fún wọn sùúrù.
Wo èmi tẹ́mi ń bọ̀ sọ̀rọ̀ yìí, tó o bá bú èmi jù, tẹ́ tó o bá bú èmi jù, ó lè ó lè má jí láàárọ̀ ọ̀la.
Wèrè tó ń ṣe ẹ́, wèrè tó ń ṣe ẹ́ nínú ẹ̀jẹ̀, wèrè tó ń ṣe ẹ́ tó fi já wá.
Èmi kíní burúkú mi sọ bẹ́ẹ̀ fún ẹ. O ò ní jí ní àárọ̀ ọ̀la, mo ti sọ fún ẹ.
Ẹranko, ọmọ ẹran, idiot, òpònú, anínúmọ́rò, afọ́fúngbẹ́mu, Ẹ̀yin játijàti, ẹ̀yin rédèrèdè, ẹ̀yin tẹ́ wùyàn láwùjọ, ẹ̀yin tẹ́ ṣe é fọmọ tì, ẹ̀yin tó jẹ́ pé gbogbo ìlànà tẹ́ ń tọ́, ìlànà ìdọ̀tí, ìlànà òórùn yìí mi ìmọ̀ tí mo lè pè yín gan.
Wo, ó ti kan ìkan wúkan ẹ tó bá wì.
Ẹ̀yin kọ́tà, ẹ̀yin tó yẹ kọ́ máa fi kọ́kàn máa fi yín tẹ́lẹ̀, kọ́ máa fi yín koná. Ẹ̀yin ìka èèyàn yìí, ẹ̀yin apààyàn, ẹ̀yin kírímínà, ẹ̀yin kidnapper, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń ba ayé jẹ́, tẹ̀ fura síra yín, ẹ̀dẹ̀ tó ń tún ọmọ yín sínú báárà. Wáì tẹ́ ń ṣe báyìí? Tó bá yá sí àǹfààní tẹ́rí tó ń sọ̀rọ̀ yìí, àwọn tó máa ń lo ẹsẹ̀ pọ̀, tó máa ń gbé abọ́ yẹn tọrọ owó ni ò. Tẹ́ bá wò dáadáa, ẹ̀ rí i pé gbogbo aṣọ tó kàn pọ̀ iná máa ń wọ̀ lórí ọjọ́ ta tó fi máa ń tọrọ owó.
Ẹjọ ìyá ní sùúrù Ìyá ní sùúrù, ọmọ tẹ́ tó ń tọrọ owó tó sọ̀rọ̀ yìí, mo rí lọ́yọ̀ọ́ lé epo yẹ rẹ́ẹ̀dì yẹn tó ń tọrọ owó gbà tó wà kékeré, ó tún fún lówó rí oníbàárà ni bàbá àtìyẹ́ ẹ̀.
Pé ẹranko ni bó ṣe wà kọ́mọ kọ́mọ wá gbìjà Mọ́mọ́dù ń bí mọ̀ọ́lú àgùntàn Sáúdí.
Wọ bàbá bàbá nasa
Gbólé ẹjọ́ mi bá tiẹ̀ bẹ gbólé ẹ̀hún, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táfà fẹ́ sọ. Torí àǹfààní ẹ̀hún wọ́n lè ṣe káwọn èèyàn má jì.
Ń gbìjà Mọ́mọ́dù. Mọ́mọ́dù jẹ́ bàbá ẹ̀ àbọ̀jẹ́ yẹ ẹ̀.
Ẹ gbogbo ilé, ẹ jẹ́ ká tiẹ̀ tún gbọ́ tiwọn. Àfà bàbá ná ẹjọ́ ẹ̀hún bàbá Násàjì.
Ìfun ẹ̀ ti jàn pọ̀ ni, ìfun ẹ̀ ti rò pọ̀, wọ́n ti ro kánú ẹ̀, wọn ò fa.
Ẹ ìyàwó ẹjọ́ ẹ̀hún ẹ lè gbóhùn sókè àfà, ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn.
Wọ́n ti fọpọlọ rẹ̀ ṣe tẹ́kínò.
Torí wọ́n ní táwọn àwọn lè ṣe nǹkan kan káwọn èèyàn má jì, ẹ jẹ́ ká gbọ́ wọn. Ẹ gbóhùn sókè àfà.
Àáfàá wèrè sọ̀rọ̀.
Bí àwọn mọ̀ pé máìkì wọn ti ẹ̀hún, ẹ lè ẹ ṣí máìkì yín kẹ́ gbóhùn sókè.
Ẹrú Sáúdí sọ̀rọ̀, òpònú ayírádà.
Ah, torí gbà tẹ́ ní ẹ lè ṣe káwọn èèyàn má jì á mọ̀
Gbaná rè.
Òun ṣẹrú àràbù, àwọn àràbù tó yẹ kó bá wọn yà wọn tí wọ́n lè bá yẹ ẹ̀sùn ọ̀dẹ̀.
pé agbára wà nù Kùránì báyẹn. Ẹ ṣí máìkì yín.
Mọ́mọ́dù
Amúnibú ni irú baba lọ́mọ, ìrankíran, ẹ̀yàkẹ́yà, àwọn ẹranko, àwọn Fúlàní tí wọ́n lóyún fún Yorùbá tí wọ́n wá bí inú èèyàn.
Alọ́kóló kígbe.
Ẹ̀ ṣe Yorùbá, ẹran náà bí yín fún ẹ̀yin màálùú, ẹ̀rìn wọgbó lọ, ẹ̀rìn wọgbó lọ, ẹ fírì.
Ìyá mi, ẹ bá ń bí tó lè fọlá Mọ́mọ́dù tọrọ gbogbo aburú tó ṣẹlẹ̀ sílẹ̀.
Ó lọ sí olè fi ọlá rẹ̀ tọrọ, ọkàn lè fọlá ànábì tọrọ báárà ni.
Gbogbo lé gbogbo lé ẹ jẹ́ ká tiẹ̀ ẹ jẹ́ ká fún wọn láàyè díẹ̀ náà. Gbogbo lé, ẹ jẹ́ ká fún wọn láàyè. Ó dà pé wọn ò mọ bóyá lè ṣí máìkì wọn. Àfa, ẹ lè ṣí máìkì yín.
Ẹ wò ó, tí bá gbin àáfàá yìí kó ìlú gbẹgbẹgbẹ, ó sì máa dún lórí rẹ̀, ìlú wọn bàbá mi.
Ìyá wa ẹjọ́ náà, ìyá wa ẹ ní sùúrù.
Ẹni tí ò rọrùn sùn.
Àfa, ẹ ṣí máìkì yín.
Ìlú tí wọ́n lù ní fi fíìmù ayé kò tọ́ mọ̀ọ́lú.
Àáfà bàbá náà ṣáàjì, ẹ tan máìkì yín, ẹ tẹ kínní ẹ ẹ gbọ́wọ́ síbi ojú yín yẹn kẹ wá mú on mute Ọlọ́run.
Bọ̀ ó ṣe mí láàánú o, kéèyàn kan dẹ̀ wá máa jà fún òun níran.
Ms àbí bí èèyàn lè bá wọn ṣí, ẹ lè bá wọn ṣí ẹjọ́.
Wọlé. So o ti gbà mí wọlé padà kó o bẹ̀rù òfò. Wo wo wo, èmi ò ní bọ́ ka Kùránì sẹ̀. Wọ́n ti mú tù mí, àwọn olórí burúkú. Èmi ò ní bọ́ káyà Kùránì sẹ̀. Èmi ò ní bọ́ káyà Kùránì. Ta ni wọ́n bọ́ káyà Kùránì? Èyí mọ kíw ni. Ta ló kọ yín kí?
Àyà Kùránì tí ẹ mọ̀ yẹn tẹfẹ́ kọ́ bá kọ́ bá yín fi fa ọ̀rọ̀ ẹ.
Bàbá náà ṣáájú is not block. Ẹnìkan kọ́ bí bàbá náà ṣáájú is block.
Olóyìn burúkú olóyè Èkó kò ní dáa fún ẹ.
Wo gbogbo yín Gbogbo yín ẹ ti ṣìyàn mọ̀. Bàbá àgbà náà ṣáájú.
Ẹ comment, ẹ comment.
Bàbá àgbà náà ṣáájú ó ti ṣìyàn gbà. Ó mú títa ni ẹni tó gbà wọlé yìí. Wo, ó lọ ṣe ewu gúùpù tó ń ṣe yìí mọ́. Bàbá àgbà náà ṣáájú, nǹkan sí ọ ni.
Wọ́n lè gbọ́n kankan mọ́ ti kún tiẹ̀.
Mútu mi náà mú ìtù hàn mútu ara mi.
Ẹ̀yìn yọ mú.
Yẹ̀wọ̀ mútu ara mi ń kékeré, mo mọ bí ó ṣe mọ mútu ẹ̀ lẹ́ẹ̀kan ṣé nínú ayé yìí. Ah, ah, hayatu mọ̀ ni. Kò ní dán fún ọ. Bàbá àgbà náà ṣáájú ti tàn án. Kí ló wí? Wo, ó ti pàdé, wo, ó ti ṣìyàn pàdé.
Ẹ lè mọ Fúlàní
Mọ mútu mi ìmọ̀ ọ̀ mútu ara mi. Wo wo, èmi mo sọ fún yín, tẹ́ ẹ̀ bá ti jí lọ́la, ẹ mẹ́sẹ̀gì mi ní orí TikTok, ìní dá yín lò. Wo, ìní dá yín lò.
Ọmọ àlè jẹlẹ́dẹ̀ tóbi bí ẹrẹ bí
Ìní dán lò. Wo, ìní dán wo ogan dídín dídín. Kí ló yẹn wá mi?
Tóbi.
Ìyẹn ò túmọ̀ sí kankan. Torí tó wèrè lówó lórí ńlá.
Olórí ńlá.
Ta ní sọ̀rọ̀ dídì? Òpònú wo ní sọ̀rọ̀?
Orí ẹ̀ dàbí coconut.
Ẹ wo wèrè wèrè.
Ìyálà yẹ gbé píṣọ̀
Ṣebí wá wá tó bá bí wọ́n dá ìwọ gbé píkṣọ̀ tiẹ̀ dájẹ́ ẹni tó ní orí ẹnìkan dàbí coconut, gbé píkṣọ̀ tiẹ̀ dájẹ́.
Ìyàwó àlàlẹ́ bá sọ̀rọ̀ coconut head. Coconut head.
Ta ló bí ọ? Ta ló bí ọ ná?
Ẹ ṣì ń go through puberty.
Ta ń bí ẹ̀yin wèrè wèrè tẹ́ ń bú àlá, tẹ́ ń bú ànábì? Kò ní dáa fún yín.
Iṣẹ́ ni.
Àwọn iṣẹ́ ni òfò ní wọ́n rí jẹ ni àwọn kan náà sponsor wọn tán fún wọn lówó àwọn kan.
Ẹ náà ẹ má mú tu ẹ ṣí máìkì, ẹ má sọ̀rọ̀ lọ.
Ẹ má mute wọn, mo like energy wọn.
Bí ìdí ẹlẹ́dẹ̀ ẹ rí ni ẹnu ẹ àfi bí òbò àlà ẹwẹ́ nu ẹ.
Ah, Eléyìí ò lè jáde, eléyìí ò lè jáde kúrò.
No, ẹ rórí ẹ pórí ẹ dàbí ìdí ẹlẹ́dẹ̀, ẹ rí ni.
Eléyìí ò lè jáde kúrò nínú náà, kò ní máàkì yẹn lórí.
Ẹ á kò lè rí, ó máa inú náà yẹn ló máa kú sí torí kò lámì dúdú yẹn bí akóyà lọ ya tàtú dúdú kó fi sí iwájú orí.
Eléyìí máa eléyìí máa ẹ eléyìí máa gbé sínú náà yẹn o. Bàbá náà la jẹ tán.
Ó lóun ó lóun wọn máa ṣí àwọn kan ní ìwọ Muhammadu gan Allah gan àdèmọ́lẹ̀ nu kàbá.
Bàbá náà ṣáàjì tán máìkì ẹ̀.
Imú ẹ̀ tóbi gan o, àfi bí orí ràkúnmí, imú ẹ̀ lásán. Ah.
Ẹ wé kórùn gbọ̀njọ́ ẹ ti tán ó tún ti
Ẹ ẹ wo ètí ẹ bó ṣe nípọn níbí pọnmọ́ wàgá.
Wèrè ti lá òkúta, ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹranko.
Wo ìwọ.
Ẹ jẹ́ ok.
Moderator, ẹ máa mú tu ẹ filẹ̀ moderator ẹ.
Olórí burúkú olówó Èkó, kí ni ẹ dùn ó, kí ni ẹ kà lára?
Ó dùn, ó dùn. Wèrè Wèrè mùtù wèrè mùtù.
Ó dùn, ó dùn wèrè. Ó dùn wèrè alá.
Wo ó ti sí.
Olówó Èkó, wèrè sọ pé wọ́n lá òkúta, ìwọ tó ń la òòṣà ńkọ́?
Ẹ òòṣà tí
Tó ń tepo sí òòṣà tó ń rùn.
Ẹ wò ètè wèrè ṣe dúdú.
Olórí burúkú ni ẹni, ó ní làákà ẹni, ṣóṣà ló da ẹni, yálà ìyá ṣóṣà ló da ẹ Ó níròónú ni.
Òpònú òpònú. Òpònú kan bá rẹ̀ lé ayé ìsìn ìṣayé ń bú àlá ń bú ànábì dídìrín kò ní jọ dáa fún ojú yìí.
Ó wá gbóṣàlẹ̀, ó wá lòun sọ òun
Àwọn obìnrin wèrè tán bẹ́ẹ̀ nu yín náà, ó tún ti yọ mí, kò ní dáa fún ọ yín tún wọlé. Bàbá àgbàdo sọ, ó tún gbé mi síbẹ̀. Wo ó ti kàn kan wo kàn máa gbébi tá a ti yanjú kéwú tá a yanjú ọ̀rọ̀ Ọlọ́run.
Wàhálà, kí ni ẹ dùn o?
Ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run.
Wàhálà, ó dùn.
Òun àmọ́ sọ pé Allah ẹ́ ò ní rí mi ọ̀mú tùsẹ̀ in ọ̀múntà ní sa farabalẹ̀ farabalẹ̀.
Méjì.
Mọ mọ ọ̀mú tù ní mọ̀ sí.
Fún ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé Muhammadu Saudi
Ta ni ẹ mọ́ náà ta ẹni tó
pátá tó jí gbé, pátá tí Muhammadu jí gbé òun leléyìí. So Muhammadu alọ kó ló ń kígbe ní sẹ́ẹ̀tì àwọn aníní.
Gbogbo ilé ẹ filẹ̀, ẹ má mú tu ẹ ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa rí ó san kò san kí Ọlọ́run má fi wèrè dán wa wò.
Ọlọ́run má fi wèrè sí wa.
Ẹ jẹ́ kí ó ṣe gángan go enter, ẹ má mú tu ẹ jọ, ẹ filẹ̀.
Ṣẹ́jú rí pátá tí Muhammadu jí gbé, alọ kó ló ń kígbe ní sẹ́ẹ̀tì àwọn sinarambo.
Mọ wo wọn, àwọn ìyókù ẹ sọ fún ẹ, wọn ní kó má ọ̀mú tù mí, má ọ̀mú tù mí ló pè rẹ o. Àwa tá a dé ìyá àti degun ẹja sí lọ́rùn o. Sórí tó bá ti kọ́kọ́ gbọ́ bàbá ó ti ọkọ̀ sá lọ, ò ní ẹ̀fẹ́ tìǹà ṣáájú rẹ̀.
Dídìrín sí ọ pátá tí Muhammadu òjíṣẹ́ Allah tó jí gbé, pátá àti búrà tó jí gbé leléyìí.
Pátá àti gbọ́ àti ta ní jígbé.
Muhammadu Saudi.
Ànábì jí pátá yẹn ni.
Muhammadu táwọn ṣe Muhammadu Saudi.
No, Ànábì sallallahu alaihi wasallam.
Muhammadu Saudi ni olè alọ kó ló ń kígbe ní sẹ́ẹ̀tì àwọn aníní.
Ànábì tàwa kò ń ṣe Muhammadu Saudi.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Muhammadu ni olè ọba bí kí tó fún ọ ní fọ́tò tó
Prophet Muhammad sallallahu alayhi wa sallam lànàbì tàwa.
Sallallahu alaihi wasallam.
ti bá Àìsà sùn, Àìsà ọmọ ọdún 6 tó bá
Ẹni tí ò bá sì ẹni tí ò bá sì níwú ẹni kì í mọ iye ẹni ẹ níwú ànábì ńlé náà fi mọ iyì rẹ̀. Àwa tá a ní náà láàmú pàtàkì rẹ̀.
Tó ti rí Muhammadu rẹ Muhammadu tó ń polówó fún wa lélẹ́yìí.
Kùránà bí yín ṣe rí bó ṣe bá Àìṣà sùn.
Àìsà ọmọ ọdún 9 ló ń bá sùn yẹn.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Ò ní sóríire.
Ibo ló ti gbọ́? Ta ló kọ́ ẹ ń kéwú?
Muhammadu Muhammadu ń bá
Ta ló kọ́ ẹ ń kéwú?
Ó wà nínú àdìfín.
Àìsà sùn ọmọ ọdún 6, ọmọ kókó. Torí páláyé bàjẹ́ ni.
Muhammadu tó sọ pé ń bá yìí ṣàṣùpá ló kọ́ ẹ ń kéwú? Ká kàdíìsì rẹ̀ kí n gbọ́. Ká ẹ ẹ wà mọ ẹ lọ ẹ lọ gbé ẹnìkan tó lọ kọ́ lárúbáwá tó lọ ẹ mọ̀ pé jáde wá.
Torí páláyé bàjẹ́ ni Muhammadu tó ti rí tí wọ́n lè ṣe. Wo bàbá bàbá 52 years ó dẹ̀ bá ọmọ ọdún 6 sùn.
Ìwọ náà ká fúnra rẹ, mọ gbẹ́ nìyẹn kan wá fún mi. Kàdíìsì tó yẹ ànábì bá yìí ṣàṣù, kàdíìsì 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 yẹn fẹ́ mi.
Wo Muhammadu Muhammadu aláyé bàjẹ́ ni ó. Wo Muhammadu tó ń tẹ̀lé ń bọ́ ọmọ ọdún 6 sùn.
Èmi ò ráyè àti máa bọ́ púfù àlùkùránì.
Wo ohun tó ń ṣe, wo ohun tí Muhammadu ṣe òjíṣẹ́
Èmi ò pu ọgbà ẹ púfù reality mi.
Èpè ni máa ṣe fún
Sórí alákọ̀ọ́kọ́ náà, gbogbo yín ẹ̀ ní jí lọ́la, èmi mo sọ bẹ́ẹ̀, mo tún fọwọ́ gbá àyà ẹ̀ ní jí ní ọ̀la.
Bàbá ò ní jí bàbá ò ní jí àtiwọ́ àtìyàwó àtọmọ ẹ̀ Wo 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 wo
Ìfẹ́ mọ tẹ́ ẹ lè gbójúlé. Wo kó o ní ògùn ju bẹ́ẹ̀ lọ. Bàbá náà ṣáájú ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ti sì yàn pàdé, ó ò bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Tún mú tù mí ìtù tá a mọ́ta ara mi ó tí mẹ́tò kan mútu mi. Wo mútu mi, màá ọ̀ mútu ara mi sẹ́.
Kò sẹ́ni tí mú
Wo mútu mi, màá tún ọ̀ mútu ara mi. Wo ìhàjọ
Kò sẹ́ni tí mú tu ẹ eré ò pé àìlọ́pọlọ ló ń dọ̀la.
Ẹ̀ló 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 ní sùúrù jàre à. Ta ló náà ní dọ̀là?
ó lè mútu mi, èmi ti dé gbé dá sí Ọlọ́run.
Muhammadu tó ń tẹ̀lé ní sùúrù, Muhammadu tó ń tẹ̀lé.
Bàbá náà ṣáájú ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Wo tó bá gbọ́ bàbá náà ṣáájú láyé, ó mọ̀ sálọ.
Bàbá náà ṣáájú àbí kí ló péré ẹ? Oya oya gbé oya gbé oya gbé dákẹ́.
Ó ti sì yẹn gba gbogbo àwọn èèyàn máa ń kọ́ ọkọ̀ bàbá náà ṣáájú.
Gbẹ́nu dákẹ́ jẹ́ kó parẹ́.
Mo ti da bàbá àgbàdo sáà ẹ máa dákọ̀ mi lọ, ẹ máa dákọ̀ mi lọ.
Ẹ bàbá àbá, ẹjọ ẹ má jẹ́ kéèyàn kan bẹ́ẹ̀ ní sọ̀rọ̀, ẹ kàn jẹ́ kó máa ṣe wèrè ẹ lọ. Ẹjọ gbogbo ẹ Akànbí, ẹ lè fi fọ́tò ẹ̀ sí, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ.
Nǹkan sì kàn yín, mo ti fi nǹkan ṣe wọ́n. Àwọn wèrè.
Ẹ kàn fi fọ́tò ẹ̀ sí, ẹ jẹ́ ká máa wò. Tó bá ti ṣe tán, àá máa bẹ́tò wa lọ.
Bàbá àgbàdo wo lábẹ́ bẹ́ẹ̀ lábẹ́ bẹ́ẹ̀ kí aláàtí ń bí ọ́nú yẹn, màá tún wá kà fún ọ pé láìlà ìlàlà àlà
Óyá óyá bàbá, ẹ jẹ́ ń ka àdìfí, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù.
Ee
Ẹ ní sùúrù.
láìlà ìlàlà.
ẹrú Saudi, ẹrú Saudi bí wọ́n ka àdìsí yìí.
Ẹ yé kọrin òṣì, orin ẹrú, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń ka hadith yẹn fún yín.
Ó yá, ó yá, gbóhùn sókè aláwa.
Ẹni pé ká gbé wá ní so tẹ bá ṣí Sahih Bukhari number 5134, Narrated by Aisha. Ó sọ pé the Prophet married her when she was 6 years old and he
Aisha ní Muhammadu fẹ́ òun nígbà tó ń wà lọ́mọ ọdún 6, ọmọ kékeré jòjòló.
And he consummated his marriage with her when she was 9.
Ó ní Muhammadu wá bá òun sùn nígbà tó ń wà ní ọmọ ọdún 9. Ó bá ayé Aisha jẹ́.
Màá stop ńbẹ̀. So, Baba Nasaji, ẹ wo, jokes apart now, mo mọ̀ pé ẹ fẹ́ wá búyàn ni, but ẹ answer question ta ní fún yín. So, àti
Aláwa ìfẹ́lẹ́ yìí ò ń ṣe tó lè sọ̀rọ̀ o.
Ah, okay.
Àwọn tó máa kàn ń jà ẹ̀, ó ti ní àwọn ẹbí òun ò ní jí lọ́la.
Bóyá kákọ̀ fílẹ̀ kó máa entertain wa bẹ́ẹ̀. Èmi enjoy, mo like vibe ẹ̀, to be honest.
Lẹ́kọ̀ọ̀kan gbogbo ilé àtẹ̀yìn tẹ́ ń wò wá kákan máa ríyàn kan tó yẹ pé á kàn wá máa ṣe gángangan, so òun la fi fílẹ̀ kó ṣe gángangan ẹ̀.
No, a níyàn kan sàlẹ̀ Mr. Honourable Honourable sọ̀rọ̀.
Sì yàn kan.
Bóyá ẹ save.
Ẹ̀hẹ́.
La ilaha illallah.
Nuisance lórúkọ ẹ̀.
Honourable, ẹ sọ̀rọ̀.
Ah, àwọn èèyàn ti ẹ̀ ti gbé fọ́tò ẹ̀ jáde lóríṣiríṣi, so fọ́tò ẹ̀ yẹn wọ́n á bẹ́ẹ̀ fohùn ẹ̀ sí lọ́la bó ṣe ní wọn ò ní jí. Àwọn wàá gbogbo wọn tó wà níbí ló máa jí, wọ́n á dẹ̀ gbé fọ́tò ẹ̀ sí pé ìlérí àlá ẹ̀ kò sí nǹkan tá àlá ẹ̀ lè ṣe fún ẹnì kankan bíbà. Ẹ̀hún ẹ lè gbóhùn sókè, Fountain, yeah.
Fountain, ẹ tan mic yín. Fountain of Success, ẹ tan mic.